Thomas jí màmá ẹ̀ gbé nítorí owó, àmọ́ mílíọ̀nù 1 ni wọ́n pín in nínú 30 mílíọ̀nù tó gbà. Yorùbá bò wọ́n ní ọmọ Sanni kó pọ́npọ́ báyà ẹ̀. Ọ̀rọ̀ yìí ló jọra pẹ̀lú afurasí ọ̀daràn ẹni 30 ọdún kan, Thomas Yau, tọ́wọ́ àwọn agbófinró ṣẹ̀ṣẹ̀ bá nípìnlẹ̀ Zamfara. Níṣẹ́ lọmọ yìí ṣètò pẹ̀lú àwọn ọ̀daràn ẹlẹgbẹ́ rẹ̀ kan pé kí wọ́n wáá jí màmá tó bí i lọ́mọ gbé, kí wọ́n lè gbowó ńlá lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Wọ́n sì ṣiṣẹ́ burúkú ọ̀hún, wọ́n gba mílíọ̀nù lọ́nà 30 náírà, àmọ́ mílíọ̀nù 1 péré ló padà kan Thomas nínú owó ìtúsílẹ̀ tí wọ́n gbà náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Mohammed Shehu, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kejì yìí, lásìkò tó ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ bá láìpẹ́ yìí. Mohammed ní níṣe ni afurasí ọ̀daràn tó ń gbé níjọba ìbílẹ̀ Makarfi nípínlẹ̀ Kaduna yìí gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn géńdé márùn-ún míì pé kí wọ́n wáá jí ìyá òun gbé. Ó lóun fẹ́ kí wọ́n bá òun gbowó lọ́wọ́ ẹ̀ torí òun mọ̀ pé ìyá náà lówó lọ́wọ́. Wọ́n sì jọ ṣàdéhùn pé tí wọ́n bá ti gbowó ìtúsílẹ̀ tán, wọn yóò jọ pín in bó ṣe yẹ. Orúkọ àwọn márùn-ún yòókù tọ́wọ́ bá tí wọ́n jọ hùwà ọ̀dájú náà ní Abdulsamad Mohammed, ẹni ọdún 55, òun ló dàgbà jù láàrin wọn, Bello Abdullahi, ẹni ọdún 35, Abubakar Namadi, ẹni 30 ọdún, Suleiman Gabriel, ẹni 20 ọdún, àti Christopher Gabriel, ẹni 20 ọdún. Wọn ló ti pẹ́ táwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí ti ń jíìyàn gbé gbowó lágbègbè náà, kò sì síbi tọ́wọ́jà irin wọn ò tó. Bí wọ́n ṣe ń ṣọṣẹ́ ní Zamfara ni wọ́n ń dé Kaduna, Kano, Katsina àti Sokoto. Olobó kan ló ta àwọn ọlọ́pàá tí wọ́n fi dọdẹ wọn, tí wọ́n sì rí wọn mú. Lásìkò tí wọ́n ń ṣèwádìí ni Thomas jẹ́wọ́ pé òun lòún wà nídìí báwọn ṣe lọ jí màmá tó ṣe ọlọ́kọ̀ òun wá sáyé gbé, táwọn sì gba mílíọ̀nù lọ́nà 30 náírà, 30 million, gẹ́gẹ́ bí owó òtúsílẹ̀. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ fóun pé nígbà tí wọ́n pín owó náà, mílíọ̀nù 1 péré ló kan òun níbẹ̀, mílíọ̀nù 1 náà lòun sì gbà. Wọ́n ló lóun kábàámọ̀ ohun tóun ṣe. Ṣá Mohammed ní ìwádìí sì ń tẹ̀síwájú lórí àwọn afurasí ọ̀daràn wọ̀nyí. Ó ní gbogbo wọn máa káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ láìpẹ́ tíwádìí bá ti parí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.